Dúró ń bẹ̀.
Ìwọ ta nìyẹn? Láti bo?
Bó o bá tiẹ̀ mọ èmi, arákùnrin yìí ńkọ́?
Ó dàbí mo rójú rẹ̀ fìrí ńgbà kan rí.
Madam Bisi, orímọ̀ògùn jẹ́. Ṣé báàbúrò màmá rẹ̀ ni ẹ́?
Nígbà kan nìyẹn o, ká má tún pàdé mọ́.
Ó mà ṣe o, ayé agbára, ayé agbára. Tó o bá gbà kí ẹni òkùnkùn kan ó pa ọ́ jẹ nínú ayé agbára yìí, ó mà lè má dọ̀rùn tàbí kó o dé ọ̀run bí ẹni lànà kọjá. Madam Bisi, ó yá.
Bàbá, ìyẹn á le díẹ̀, agbára rẹ̀ kò lè gbé. Àṣà ti kọ́ wípé àwọn ọmọ Ísírẹ́lì àti àwọn ọmọ Júdà lájùmọ̀pọ̀ lójúpọ̀, àwọn tó kó wọn nígbèkùn wọ́n dì wọ́n mú ṣinṣin.
Ó ti gbàgbé ni wípé ẹsẹ̀ 24 Jeremáyà orí 50 tó lò ní, ó jẹ́ kó yé wa wípé olùràpadà rẹ̀ ń bẹ láàyè, Olúwa àwọn ọmọ ogun sì ní orúkọ rẹ̀, ní jíjà yóò gbèjà rẹ̀ jà kí ilẹ̀ rẹ̀ kó lè nísinmi. Ó yá.
Mi ò ráyè ẹjọ́ wẹ́wẹ́ jàre. Wọlé jáde kọ́ wọlé jáde ni. Mo ti gba ilé, mo ti gbàgbé.